Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ kí n máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Àṣẹ
Ìjíròrò òwúrọ̀.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented, tó ní a lot láti offer society.
Ẹ máa wo Ìjíròrò Òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Akọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.
Òṣùbà rere o, ayérayé, òṣùbà rere o. Mo ní òṣùbà rere o, kábíọ́ ò màmá sí, òṣùbà rere o. Bàbá mi tí ń ṣe ohun tẹ́nikẹ́ni ò lè ṣe, òṣùbà rere o. Ọlọ́run mímọ́, ọlọ́wọ́ mímọ́, aláyà funfun tí ń tọ́jú mi, òṣùbà rere o. Ọlọ́run àná, Ọlọ́run òní, bàbá mi títí ayérayé, òṣùbà rere o. Mo ní òṣùbà rere o, kábíọ́ ò mọ̀mọ́ sí, olódùn ọmọ àrè, òṣùbà rẹ mọ̀ rè o. Ìwọ ṣáà mọ́ tọ́jú mi lọ, èmi ò mọ̀ gbóṣùbà forúkọ rẹ ní lójoojúmọ́. Kábíyèsí olódùn ọmọ àrè, Ọlọ́run tí ń tọ́jú mi, Ọlọ́run àná, Ọlọ́run òní, gbanigbani tí à ń sáyá, ọgbọ́n ọmọ níjà kẹrù ó bo níjà, ọkùnrin ogun ọwọ́ kẹ̀ǹbẹ̀rẹ̀ bí ìjà, aṣíwájú ogun akẹ́yìn ogun ṣáà náà lórúkọ tiẹ̀ ń jẹ́. Òun ló jẹ́ mọ̀ pé òṣùbà rẹ̀ rèé, òṣùbà rẹ̀ rèé. Ìwọ ló ń tọ́jú mi, ìwọ ló ń gbé mi gẹ̀gẹ̀gẹ̀, tó ń ṣe mí pẹ̀lẹ́ bí ẹ̀yin ojú. Àá ò jáyé gan kí wọ́n tún gborúkọ rẹ lẹ́nu tèmi. Ò jáyé ó béèrè pọ́lọ́run tèmi dà. Ń wá ní gbóṣùbà fún ọ, kí ni mo jẹ yó? Àǹtí mi olórin kan kan wọ́n ní, kí ni ó wàá jẹ yó tí n ó jókèlè yó, tí n ò ní lè mọ́ júbà rẹ̀ òye. Ojoojúmọ́ lèmi ò mọ júbà ẹ, tí mo kì ọ́, tí mo kí ọ, tí mo ṣe ọ́ pẹ̀lẹ́. Gbogbo yín tí ẹ ti darapọ̀ mọ́ mi lóòrè ní, kí lẹ̀yin gan ó jẹ yó, kí là á jẹ yó gbogbo wa pátápátá, tá à ní lè máa kí arúgbó ọjọ́, ká máa kí, ká máa gbé òṣùbà fún orúkọ rẹ̀, nítorí pé ẹ̀yin ń tọ́jú wa, ń kẹ́ wa bí ẹ̀yin ojú. Àánú náà la sì tún rí gbà. Àánú ni ẹ jẹ́ ká jẹ́ àmọ́ àmọ́ wípé àánú la rí gbà, mímọ̀ ṣe àti agbára wa kọ́. Ẹ jẹ́ máa fi yẹn náà kí n máa fi kí yín kó àmójúbà àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lọ́jọ́ tèmi lórí Kaftan Television Yorùbá tiyín. Orúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ, Ayọ̀lúwa ṣeun ńlá fún mi, aláṣàkẹ́ tí ń gangan tí ò kọ́ mọ̀. Ẹ̀yin kan máa ń pè mí ní èdìdí ìfẹ́, ẹ̀yin kan máa ń pè mí ní ìyá gbogbo ìfẹ́. Gbogbo bẹ́ẹ̀ bá ṣe ń pè mí bẹ́ẹ̀ náà ní mọ̀ dáhùn pé bẹ́ẹ̀ tí ṣe ń pè mí mò ń jẹ́ o. Yes sir, mo ń jẹ́ o. Ẹ sọ pé Ọlá bèbí máa jẹ́ o. Ẹ̀yin ló lè mọ̀ pè mí, èmi ní lè mọ̀ dáhùn láṣẹ Ọlọ́run ọba. Bẹ́ẹ̀ náà ni. Ẹ o, tí kí n tún máa fi eléyìí kí n máa fi kí gbogbo ẹ̀yin lólùfẹ́ ètò ìjíròrò òwúrọ̀ pátápátá tí ẹ máa ń gbóríyìn fún wa, tí ẹ máa ń fún wa ní àwọn ọ̀rọ̀ kóríyá. Ọlọ́run á kúkú máa wà pẹ̀lú ẹ̀yin lójoojúmọ́. Ọlọ́run á sì máa wà pẹ̀lú àwa náà. Àwa ó lè máa wá, á lè máa bá ẹ̀yin náà ni àdúrà tí mo gbà lóore ní. Ṣé wọ́n rí àlejò wa tá jọ sọ̀rọ̀? Wọ́n ti wà ń kalẹ̀, wọ́n ti wà ń digbí, wọ́n gẹ fìlà gọ̀bìgọ̀bì báyìí. Nígbà tẹ́yìn gan bá rójú wọn, ẹ rí i pé Ọlá, kì í ṣe pé mo bu iyọ̀ já. Wọ́n ti wà nínú ilé agodo wa, ṣùgbọ́n tásìkò bá tó, ẹ máa rí ojú tiwọn. Ọ̀rọ̀ mọ̀rọ̀ kékeré ẹ̀ tí mo máa mú wá lénìí, tí a jọ máa fi ṣíra wa létí, tá jọ máa yànnàná ẹ̀. Òun náà ni mo pe àkórí ẹ̀ ní tọ́ ọmọ rẹ kó lè bá a fún ọ ní ìsinmi. Bí àwọn Yorùbá ṣe sọ nìyẹn. Wọ́n ní tọ́ ọmọ rẹ kó lè bá a fún ọ ní ìsinmi. Àánú sì wá ń ṣe mí, àánú ń ṣe mí lọ́pọ̀lọpọ̀ nítorí pé àwa òbí òde ìwòyí, Òbí bread and butter ni wá. Òbí fàmílétè kí n tutọ́. Èmi tí ẹ̀ máa ń béèrè lọ́wọ́ àwa òbí tá à ń tọ́mọ lóde tá a wà yìí wípé ṣé wọ́n tọ́ yín báyìí ni àbí àìrọ́mọ rí ni? Ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí tó wà níta nísìnyí, nígbà tá a ṣe rìsáàṣì lọ, àwọn òbí Indomie. "My mommy, I don't want Indomie. I want rice. My mommy, I want yam." Nígbà tó o gbé Indomie lẹ̀ fọmọ, àbí noodles ni wọ́n ń pè, Indomie noodles náà ni, tó ní n tó o ní rèé, tọmọ ń wá pé, "I don't want noodles, I want spaghetti." Tó o tún ṣiṣẹ́ jọ̀ǹjọ̀ǹjọ̀ǹjọ̀ wọnú ilé ìdáná, o tún rèé ṣe spaghetti. Báwo lo ṣe ń tọ́mọ òun láti nítẹ̀ẹ́lọ́rùn? Níbi tí òde ìwòyí tá a wà lọ́jọ́ tèní, àwọn ọmọ ò mójúmọ́. Bó o bá ṣẹ́jú báyìí, "My mommy, what enter your eyes? Kí ló kó sí yín lójú, màámi? Mo ti rí i rí dáadáa." Wọ́n fẹ́ fún ọmọ tá à ń wí yìí lóúnjẹ. Ìyá rẹ̀ kò sì fẹ́ kó gba oúnjẹ òun lọ́wọ́ ẹni tó fẹ́ fún un. Bí ṣe ń ṣẹ́jú rè ní ṣẹ́mú. Lọmọ bá ní, "Màámi, kí ló kó sínú ojú yín? Kí ní ń gún yín lójú?" Níbi tí àlàgàtà tó wà ńbẹ̀ fi mọ̀ pé ìyá ní ṣẹ́jú. Ṣé bá a ṣe ń tọ́mọ rèé? Àwọn ọmọ tá a bá tọ́, àwọn ni wọ́n ń di ìpáǹle. Àwọn ni wọ́n ń yàyàkuyà lásẹ̀yìnwá ọ̀la. Àsẹ̀yìnwá ọ̀la tá à ń sọ yìí kì í mọ̀ pẹ́ mọ́. Ọmọ mi kan ṣe ọjọ́ ìbí lénìí, Olúwarótìmí, Ọlọ́run á kúkú bá mi dá ẹ sí. Rótìmí Ọ̀jẹ́lábí. Tá a bí ọmọ yìí kò tí ì pé bí ìṣẹ́jú 2 sẹ́yìn, wọ́n wá ń sọ pé ń ṣe ọdún 18 lénìí. Ń pé ẹ́ sọmọ yìí ti yá pé ọmọ ọdún 18, wọ́n pé bẹ́ẹ̀ ni. Ẹ jẹ́ ká tọ́ ọmọ wa dáadáa. Bá a bá tọ́ wọn dáadáa, àwa pàápàá á jèrè ẹ̀. Kò sóbìí tínú ẹ̀ máa ń dùn láti nọmọ, ṣùgbọ́n àwọn ìwé mímọ́ tọ́ka sí i. Wọ́n ní àyà ọmọdé ni wèrè gidi dì sí. Wọ́n ní ṣùgbọ́n pàṣán olódodo òun lẹ̀rọ ẹ̀rọ wèrè òun pàṣán gidi. Àwọn olóyìnbó ní spare the rod and spoil the child. Wọ́n ní má na ọmọ yẹn o, kó o sì wá bà á láyé jẹ́. Bá a bá ṣe tọ́mọ láṣẹ bá a. Oríṣiríṣi ní í ṣẹlẹ̀ láwùjọ tá a wà yìí. Àwọn ọmọ ọdún 13, àwọn ọmọ ọdún 9, àwọn ọmọ ọdún 10, wọ́n sì fìtínà ti akẹgbẹ́ wọn nílé ìwé títí wọ́n fi gbẹ̀mí lẹ́nu ẹ̀. Ọmọ ọdún 10, ọmọ ọdún 11. Tọ́ ọmọ rẹ kó lè bá a fún ọ nísinmi. Wọ́n pé tó bá fa gbùrù báyìí, gbùrù á fagbó. Ẹ dákun, ní gbogbo ibi tí ẹ ti ń wò mí, tí ẹ ti ń gbọ́ mi pátápátá. Nítorí gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀, àwọn ọ̀rọ̀ tá à ń gbọ́ nípa àwọn ọmọ kéékèèké ní àwùjọ òde tá a wà yìí kò dùn mọ́ wa nú. Bẹ́ẹ̀ dẹ̀ rèé, kò rí bẹ́ẹ̀ nígbà ayé àwọn bàbá wa tí wọ́n ń tọ́ àwa. Kí ló wá dé tí wọ́n wá bí tiẹ̀ tó bẹ̀rẹ̀ sí ní tọ́ nítọ̀kùtọ̀? Wọ́n pè é nínú ilé ìwé gíga, nínú ilé ìwé nísìnyí, wọ́n yìí na ọmọ mọ́ o, wọ́n ti ní kán má na ọmọ mọ́ o. Òun náà ló ń mú àwọn ọmọ yìí tí wọ́n fi ń bàjẹ́. Ẹ dákun, ẹ jẹ́ ká tọ́ ọmọ bá àti ẹ̀ ná ọmọ lálùbami, bó jẹ́ pé àti ẹ̀ máa fi ṣàkárà wọn ni, ẹ jẹ́ ká tọ́ ọmọ kí àwa náà ká lè jèrè wọn lọ́jọ́ iwájú. Ẹ kú kalẹ̀ lọ́ọ̀dẹ̀, ètò ìjíròrò òwúrọ̀ ṣe ń tẹ̀síwájú. Ẹ jẹ́ dé òkè lọ́hùn kiri fi jó bí àlejò mi kékèké sórí ìjókòó. Nígbà tí màá fi padà dé, èmi àti àlejò mi náà lájọdé. Ẹ kú kalẹ̀, ń padà bọ̀.
Padà sórí ètò Ìjíròrò Òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Fún àǹfààní ẹ̀ tẹ́ ṣe ń darapọ̀ mọ́ mi lórí ètò lóore ní. Ẹ ti mọ bó ṣe ń lọ forúkọ tèmi Ọlá Ọ̀nàbàjọ Ayọ̀lọ́ Aṣọ́nà fún mi. Bẹ́ẹ̀ dẹ̀ rí àlejò mi tí mo rè fi jó pé gẹ̀gẹ̀gẹ̀ sórí ìjókòó. Àwọn náà ti wà ń kalẹ̀ báyìí, wọ́n ti wà digbí. Ẹ káàbọ̀ sórí ètò, bọ́dà mi.
Ẹ ra mà.
Ẹ ǹlẹ́ sà.
Yes ma.
Ṣé dáadáa lẹ dé?
Àlàáfíà la wà.
Olúwa ṣeun, Olúwa ṣeun. Mo fẹ́ rí apá bí tẹ́ gẹ fìlà yín sí i pé ẹ̀ ọ̀tún lọmọ bá ń gẹ fìlà sí gẹ̀gẹ́gẹ́.
Yes Àbí o.
Àbọ̀mọba ni yín?
Ah, well, daddy mi sọ pé ọmọ ọba ni wá.
Daddy yín ló sọ pé àbí mummy yín?
Daddy wa ló sọ bẹ́ẹ̀.
Daddy yín ò lè sọ o. Mummy yín ló lè sọ. Okay, ọmọọba ni ẹ o. Ẹgbàá ilẹ̀ máa tó gbàgbọ́.
Àbí?
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí.
Ẹ ra mà.
Ẹ ǹlẹ́ sà.
Yes ma.
Àwọn aráalé ti rí ojú yín, bóyá kẹ́yìn kúkú bá mi ṣe àfihàn ara yín fáwọn aráalé.
Orúkọ mi ni Ọ̀gbẹ́ni Ọlárẹ̀wájú Michael Adéròjú. Mo jẹ́ ọmọ bíbí ìlú Ìlérò ní Ọ̀yọ́ State, ní Kájọlá Local Government.
Tiwantiwa ni. Ẹ ṣeun jàre, tẹ̀tẹ̀ bá ń kíra yín délé. Ọmọ Ọ̀yọ́ ni, Ọ̀yọ́ ayọ́mọ́lẹ̀.
Ah, àwọn èèyàn mọ́lẹ̀ o.
Ayọ́mọ́lẹ̀.
A máa ń dúró tọmọ ni.
Ẹ̀ńdó ni. Ah, ó dáa. Oríkì Ọ̀yọ́ ti ṣe ń jì nìyẹn o. Olúwa ṣeun.
Yes, ma.
Gbogbo ẹ̀yin ọmọ Ọ̀yọ́, ọwọ́ yín dà. Ọmọ yín ló wà ń kalẹ̀ báyìí o. Ó yá, ẹ̀yin náà ẹ lọ ṣe kíni? Ẹ lọ gbé nǹkan kẹ́ ẹ fìdílé, kẹ́ wá gbádùn ọmọ yín dọ́ba lórí ètò lọ́jọ́ tèní. Irú àwọn iṣẹ́ wo ni Ọ̀gbẹ́ni Ọlárẹ̀wájú máa ń ṣe?
Ah, iṣẹ́ mi pọ̀.
Ah, mo fẹ́ ẹ ṣe àwò, ẹ̀yin ìbá jẹ́ four man, ẹ bá jẹ́ five man, ẹ bá jẹ́ 10 man.
Ó dáa. Ẹ jẹ́ á mú látorí iṣẹ́ olùkọ́ ni mo yàn láàyò.
Olùkọ́ ni.
Mo dẹ̀ tún jẹ́ apọ̀dà.
Ah. Ẹ ṣiṣẹ́ àpọ̀dà.
Bẹ́ẹ̀ ni, apọ̀dà ni mí. Bẹ́ẹ̀ ni.
Àpọ̀dà ni yín báyìí.
Apọ̀dà ni mí.
Ẹ tú dé ìsàlẹ̀ kòkó.
Àbí?
Wọ́n bá ní àpọ̀dà ni, bọ́dà àpọ̀dà àti
Bọ́dà apọ̀dà, máa ń dáhùn.
Ẹ máa dáhùn. Ẹ ti ṣe ẹni láti
Mo ń pọ̀ ọ̀dà pọ̀, mo dẹ̀ tún ń kunlé. Bẹ́ẹ̀ ni. Mo tún jẹ́ olùkọ́ lórí afẹ́fẹ́, nípa online teaching.
Online teaching lórí rédíò àbí Lórí internet.
So, kì í ṣe lórí rédíò, lórí internet. Mo láwọn tí mò ń kọ́ ní UK, ní America.
Ní èdè wo lẹ̀ ń kọ́?
Ah, èdè méjì mò ń kọ́. Mò ń kọ́ èdè òyìnbó, mo dẹ̀ ń kọ́ èdè Yorùbá. Fún àwọn ọmọ òyìnbó tó wà lọ́hùn tí wọn ò gbọ́ Yorùbá, tó jẹ́ pé ọmọ Nàìjíríà ni bàbá wọn tàbí ìyá wọn. Mo máa ń kọ́ àwọn ọmọ ní Yorùbá.
Iṣẹ́ kan náà tún rèé o. Ṣé tẹ bá kọ́ wọn bẹ́ẹ̀ yẹn, wọ́n á sanwó?
Wọ́n ń sanwó.
Ah, ẹ ní sùúrù. Ẹ ṣiṣẹ́ olùkọ́.
Bẹ́ẹ̀ ni.
Ti inú nínú ilé, inú ilé ẹ̀kọ́.
Èyí ta fojú rí nínú class. Bẹ́ẹ̀ ni.
Nínú ilé ìwé, ẹ̀ ń ṣe yẹn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀ ń po ọ̀dà pọ̀.
Bẹ́ẹ̀ ni.
Tán fi ń kunlé.
Mo dẹ̀ tún kunlé fún ara mi.
Nítorí ẹ kì í ṣe apọ̀dà ti eléyìí tẹ́yìn ń ròhun. Ọ̀dà tán fi ń kunlé làwọn ń pò pọ̀.
Òun ni mò ń sọ o.
Ẹ̀hẹn, òun làwọn ń sọ. Ẹ tún ń ṣe olùkọ́ ní orí afẹ́fẹ́.
Bẹ́ẹ̀ ni.
Lórí ẹ̀rọ ayélujára.
Bẹ́ẹ̀ ni.
Ó yá. Ẹlẹ́ẹ̀kẹrin ńkọ́?
Ah, mo tún máa ń báyàn tó inú ilé. Tí èèyàn bá ṣẹ̀ kó dé inú ilé, bó wá fẹ́ kí chair ṣe wà sí, bí TV ṣe wà sí.
Ẹ̀ ń bá Bí interior decorator.
Interior decoration. Then mo dẹ̀ ń lẹ wallpaper.
Ẹ̀hẹn, ara interior náà nìyẹn náà.
Yàtọ̀ sí yẹn, èmi fúnra mi ń ṣe wallpaper sí ara ògiri. Tí ó ṣe pé bí a máa lẹ̀, jẹ́ pé màá design ẹ̀, màá yà sí ara ògiri fúnra ara mi.
Ẹ máa fi, ṣé ẹ máa paint ni?
Artist ni mí láti ilẹ̀ gangan pẹpẹ. So oríṣiríṣi patterns tí màá gbé kalẹ̀ sí ara ògiri.
Kí lẹ máa fi gbé kalẹ̀? Ṣé Ẹ̀hẹn, náà mo béèrè pé ṣé ẹ máa paintings náà ni.
Ọ̀dà. Ọ̀dà náà ni. Paintings náà ni.
Ṣùgbọ́n ẹ máa wá fi ya oríṣiríṣi nǹkan.
Exactly ma. Ó máa jẹ́ bí wall murals. So
Ká mẹ́nu dúró níbi ibẹ̀.
Ká mẹ́nu dúró ń bẹ̀.
Ká mẹ́nu dúró ní apá ibẹ̀ yẹn. Wọ́n ní díẹ̀ náà ti tó ní nǹkan ní nǹkan.
Ó tó Ní nǹkan, àbí?
Ẹ jẹ́ ṣe báyìí, iṣẹ́ olùkọ́, ṣé ẹ lọ ka ìwé nípa à ń ṣiṣẹ́ olùkọ́ ni?
Bẹ́ẹ̀ ni, mo lọ sí Federal College of Education ní Òṣèlè l'Abẹ́òkúta. Mo dẹ̀ tún tẹ̀síwájú ní Èkìtì State University ní Èkìtì lọ́hùn.
Ìlú Èkìtì lọ́hùn.
Bẹ́ẹ̀ ni.
Ẹ lọ ka, ẹ lọ gba BSc.
Mo gba BSc níbẹ̀, mo gba NCE ní Abẹ́òkúta.
Abẹ́òkúta. Tẹ́ tí wá bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ olùkọ́ yìí professionally ti tó bí ọdún mélòó?
English. Well, mo ti bẹ̀rẹ̀ sí ní teach láti 2004.
Kí n tó lọ sí ilé ìwé olùkọ́ rárá rárá.
Kí tó lọ sí NCE.
Bẹ́ẹ̀ ni, 2004 mo ti bẹ̀rẹ̀ sí ní teach. Nígbà tí mo wá rí pé, ah, ó dà pé iṣẹ́ yìí jẹ́ iṣẹ́ tí mo fẹ́ràn jù torí mo fẹ́ràn kí n wà pẹ̀lú àwọn ọmọdé, kí n máa kọ́ wọn lóríṣiríṣi. Mo kàn mú láàyò ni. Mo bá gba ilé ẹ̀kọ́ lọ.
Ẹ̀kọ́
Ẹ̀kọ́ olùkọ́.
Olùkọ́ lọ.
Bẹ́ẹ̀ ni.
Ní 2004. Ìgbà wo lẹ wá tó wá padà tẹ wá gbọ́dà o, mo ti kẹ́kọ̀ọ́ nípa ṣe mọ̀ pé ti tẹ́lẹ̀ yẹn ó dàbí àyàbá ni.
Bẹ́ẹ̀ ni.
Bí pé nǹkan yàbá nǹkan mú pé mo nífẹ̀ẹ́ kíní ìjẹ́ máa ṣe bóyá ìgbà tẹ jáde ilé ìwé gíga.
Bẹ́ẹ̀ni.
Ṣùgbọ́n nígbà tẹ ti wá kẹ́kọ̀ọ́ gboyè nílé iṣẹ́ olùkọ́ ni.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn ti wá tó bí ọdún mélòó tẹ ti wá bẹ̀rẹ̀ iṣẹ́ gangan?
Mi ò dá dúró rárá.
Ẹ dá dúró rárá.
Gbogbo bí mo ṣe ń lọ sí ilé ìwé lọ́hùn náà ni mo ṣe ń ṣiṣẹ́ nínú class.
Náà lẹ ṣe ń ṣiṣẹ́. Tẹ́ ń gba owó.
Tí mò ń gba owó.
Ẹ̀ ó túmọ̀ sí pé bí ọdún 2004 yẹn náà lẹ ti bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ olùkọ́.
Bẹ́ẹ̀ ni.
Ìyẹn Ó ti lé ní 20 ọdún.
Mi ò dá dúró rárá. Ó ti lé o. Ó ti lé o.
Àbí ká sọ pé ó kù díẹ̀.
Àbí?
Pé 20 ọdún.
Ok, bí 18.
Kù bí ọdún kan. Ó ti bí ọdún 18.
Bẹ́ẹ̀ ni.
Nídìí iṣẹ́ olùkọ́ni.
Bẹ́ẹ̀ ni.
Kí ni, ẹ jẹ́ kí n sọ pé kí ni àwọn nǹkan tó wù yín lórí tẹ fi wá tẹpá mọ́ à ń ṣiṣẹ́ olùkọ́ tó ti wá fi di pé nǹkan tẹ́ ẹ̀ ń ṣe títí dè ní?
Ah, ṣé rí nígbà míì tí n bá wo àwọn ọmọ tí mo rí bí wọ́n ṣe ń ṣe, ìgbà míì tó ohun tó bá yẹ kí wọ́n ṣe ní ohun tó yẹ kó tọ́ tí wọn ò bá ṣe, ó máa ń dùn mí pé, ah, ká ná bá ti rí ẹnìkan tó tọ́ wọn sọ́nà láti lè ṣe irú nǹkan báyìí ni, wọ́n bá má ṣe lọ́nà òdì bẹ́ẹ̀. So gẹ́gẹ́ bí mo ṣe sọ síwájú, mo ní pé mo nífẹ̀ẹ́ sí kí a máa kọ́yàn ní nǹkan. So nípa bẹ́ẹ̀, ó wú mi lórí láti jẹ́ gẹ́gẹ́ bí olùkọ́ láti lè máa kọ́ àwọn ọmọ ní ìlànà. Ẹni bá wọnú class mi, ẹ rí pé no dull moment ni. Torí English social study ni mo ṣe. Tí n bá ń kọ́ àwọn ọmọ mi, mo máa ń fi eré, àwàdà, ẹ̀rín ni màá fi ń kọ́ wọn.
Àwọn ọmọ gan á rántí nǹkan tẹ́ ẹ̀ ń kọ́ wọn.
Ìgbà míì a máa gbéra wa pọ̀ nínú class. Wọ́n máa pe, "Ah, kí ni Mr. Lanre ń ṣe yìí?" Ṣùgbọ́n tó bá rántí ohun tó ṣẹlẹ̀ ní àsìkò yẹn, nǹkan tí mo kọ́ wọn, wọn ò ní gbàgbé.
Wọ́n á rántí.
Gẹ́gẹ́ bí mo dẹ̀ tún ṣe, mi ò ń ṣe olùyà. Artist náà ni mí. Nígbà míì tí a bá ń kọ́ ọmọ.
Ẹ̀yin lẹ ń pọ̀ dà.
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀yin lẹ tún ń ṣiṣẹ́
Mo sọ pé iṣẹ́ mi pọ̀.
Ẹ̀yin lẹ tún dolùyà. Ẹ̀yin nìkan tán.
Àbí? So nígbà míì tí a bá ń kọ́ àwọn ọmọ tí kò bá yé wọn, kò sí láburú, màá bẹ̀rẹ̀ sí ní ìjà lójú board. Màá ti yà tán. "Ah, I've seen this thing at home. Ah, I know this thing." Exactly nǹkan tí mò ń sọ gangan gangan nìyẹn. Nípa bẹ́ẹ̀ náà, ọmọ mi náà ti di ọmọ tó ń ya nǹkan. "Ah, I want to be like Mr. Lanre. I want to know how to draw."
Draw.
Màá tún tọ́ wọn sọ́nà nípa yẹn náà.
Tọ́ wọn sọ́nà nípa yẹn.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ni wọ́n mọ̀ wípé àwọn nǹkan kéékèèké tí èèyàn máa ń ṣe lójú àwọn ọmọdé ó lọ jìnnà gan.
Bẹ́ẹ̀ni.
Irú bẹ́ẹ̀ ṣe ń fi yíya nǹkan dá wọn lẹ́kọ̀ọ́ yìí.
Bẹ́ẹ̀ni.
Ó máa jẹ́ kí ọmọ mi bẹ́ẹ̀ ṣe sọ máa nífẹ̀ẹ́ láti máa ya nǹkan.
Bẹ́ẹ̀ni, mo ní wọn lóríṣiríṣi. Tí n bá ṣíwèé mi, màá kàn sọ pé tí n bá ti ń kọ́ yín ní ẹ̀kọ́, má ya nǹkan. Tí a bá ti máa tún wá kọ́ ẹ̀kọ́ yẹn tán o, ẹ̀hẹ́. So that a ní lè dà pọ̀, o lè tún bẹ̀rẹ̀ sí ní ya nǹkan.
O lè tún bẹ̀rẹ̀ sí ní sí ní ya.
Èyí tó bá yà dáadáa, màá ní yà báyìí, ṣe báyìí, ṣe báyìí. Inú á tún dùn, màá tún jókòó sẹ́gbẹ̀ẹ́ wọn, ìgbà míì màá fọwọ́ sẹ́gbẹ̀ẹ́ wọn pé ọmọ yín kéré tí a bá jókòó tì í, tó rí pé teacher ń jókòó sẹ́gbẹ̀ẹ́ òun, inú á tún dùn.
Inú á dùn.
Ara ẹ̀ á balẹ̀, kì í ṣe tí a máa dúró lọ́kàn, màá sọ pé do like this, do like this. Rárá o.
Ó máa kàn máa lè ra mọ́ wọn.
Ní láti fi eré. Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ olùkọ́ yìí,
Bẹ́ẹ̀ni.
gbogbo bẹ́ẹ̀ ṣe ń ṣe láti ìgbà tí ẹ ti ń ṣe bí ọdún 18 sẹ́yìn, ṣé kò sí àwọn àsìkò ìgbà kan tí ẹ̀yin wò pé iṣẹ́ yìí ni bóyá nípa ti ìṣúná owó ni, torí ó ṣe é ṣe kí èèyàn nífẹ̀ẹ́ nǹkan dé góńgó ọkàn kó sì má bàa ṣe ń Jìde.
Bẹ́ẹ̀ni. Kó má bá Ah, ọ̀rọ̀ tẹ́ sọ ọ̀rọ̀ ńlá ni o. Ó máa ń ṣẹlẹ̀ lọ́pọ̀ ìgbà míì. Torí ìgbà míì tó owó oṣù bá tètè wọlé, tí ilé bá dá páro, a mọ̀ pé, ah, ká ní pé iṣẹ́ mi mo dẹ̀ wá ń ṣe báyìí nísìnyí o, owó mi á ti yọjú o. Ìgbà míì tí a bá wà ní bí i long time holiday, bí around bí i July, August, September tó owó ò bá wọlé.
Ṣé àwọn long term holiday yẹn, ṣé àwọn olùkọ́ wọn kì í gba owó oṣù?
School míì, bí school àdáni, àwọn míì ń sanwó fún àwọn akẹ́kọ̀ọ́ wọn.
Àwọn olùkọ́.
School míì, Àmì fún àwọn olùkọ́ wọn. School yẹn á sọ pé owó ò wọlé ní gbogbo sáà yẹn o, kò sówó tóun fẹ́ san fún àwọn olùkọ́.
Gbogbo ìgbà yẹn o.
Gbogbo yẹn náà ló tún jẹ́ kí èmi náà tún ní àyàbá. Bó ti jẹ́ pé iṣẹ́ tí mo tún kọ́ náà ni láti máa ṣe paintings. Tẹ̀táwọn tí salary ò bá wọlé, ó wá wọlé láti ibẹ̀ yẹn.
Láti bẹ̀.
Àwọn tí mo dẹ̀ ń kọ́ náà ní òkè òkun náà, àwọn náà sanwó.
Láti ẹ̀yìn máa sọ̀rọ̀ tó pọ̀ ní tí bí ká tiẹ̀ wá mẹ́nu lọ síbi tí àwọn tí ẹ̀ ń kọ́ lókè òkun yẹn, kí lẹ ṣe bára yín nídìí, nítorí èmi ò tí ì rò pé irú nǹkan bẹ́ẹ̀ yẹn wọ́pọ̀.
Ẹ ṣeun, atọ́kùn.
Yes.
Ní 2020, nígbà EndSARS, ọ̀pọ̀lọpọ̀ ló ṣàwárí ẹ̀bùn tí kò mọ̀ pé òun ní. Nígbà yẹn lọ́hùn tí ebi yẹn pọ̀ tí kò sí nǹkan kan, èmi àti ìyàwó mi jẹ́ a dẹ̀ jẹ́ gẹ́gẹ́ bí ẹni tó pé aláwàdà ni wá. Ebi lè máa pa látàárọ̀ dalẹ́ bẹ́ẹ̀ ní mọ̀ pẹ̀lú àwọn ọmọ mi, a máa ṣeré kiri nínú ilé, ṣe gbogbo ẹ̀. Wọ́n á ní tiẹ̀ wá, jẹ́ ká máa ṣe fídíò kéékèèké kan, ká máa post ẹ̀ sórí YouTube. Mo bá open YouTube channel, Brainland Communication Channel. So òun jẹ́ ẹni tó kẹ́kọ̀ọ́ nípa Yorùbá ní school. Yorùbá lòun study, èmi study English SOS. So èmi máa ń kọ́ àwọn ọmọ, máa fóònù náà la máa lò, a máa position fóònù wa ibi tí mo ti design yàrá mi, ibẹ̀ la máa ló máa dàbí studio wọn gan báyìí. Màá kọ́ àwọn ọmọ torí oral English teacher ni mí, phonics, I'm a phonics and teacher. So tí máa kọ́ àwọn ọmọ bẹ́ẹ̀, máa edit ẹ̀ pẹ̀lú fóònù náà, máa fi share everything, máa post ẹ̀. After bí abijọ́ kejì náà, ìyá mi náà ṣe ti tiẹ̀ náà, òun náà post ẹ̀. Aṣọ gbogbo ayé ń post ẹ̀, àṣà àwọn èèyàn ń wò káàkiri àgbáyé. Máa pè mí láti Canada, "Aláǹrẹ, mo rí fídíò wa, fídíò yẹn fún ìyàwó ẹ̀yẹn kankan." Bọ́dẹ̀ mi kan ṣe pè mí jọ́ kan nìyẹn pẹ̀lú Owólabí. "Ah ah, Lánrè," mo tẹ̀lé pé àwọn gbájú ẹ̀ ni. "Ah, Lánrè, mò ń àti Canada tó ń bẹ sọ̀rọ̀ báyìí, mo need service ẹ̀." Nítorí mo ti rí nọ́mbà yẹn, mo ní àwọn gbájú ẹ̀ tó ti dé. Ó ṣàní pé, "Okay Lánrè, má worry, màá ṣe video call." Ó bá ṣe video call, ló bá jẹ́ ọ̀rẹ́ mi tá jọ lọ sí secondary school. "Ah, ọ̀rẹ́ ìwọ rèé, jọ̀ọ́ wàá kọ́ àwọn ọmọ mi o. Ọmọ mi kan wà tó jẹ́ pé kò tí ì mọ nǹkan kà dáradára tó. Mo ṣe rí fídíò àti ìyàwó ẹ̀, mo fi pé, ah, professional ni ẹ́ nípa bẹ́ẹ̀ o."
Níyìn o.
"Ah, ok ọ̀rẹ́, no problem." Mo ò dẹ̀ fẹ́ bu owó púpọ̀ jù kọ́nà rẹ̀ pé bí a pé mo fẹ́ fi yẹn hàn mọ́.
Lé wọn.
Wọ́n ní, "Ọ̀rẹ́, wá pé wá kó 30,000 fún mi."
Ẹ̀wọ̀n
Ó ní, "Láàrin màá fún ẹ ní 40,000."
Ah, ah. Lóṣù àbí ní?
Lóṣù. Lóṣù. Mo ṣe bẹ̀rẹ̀ sí ní kọ́ nìyẹn o. Máa ń kọ́ ní bábí lẹ́ẹ̀mẹ́ta láàárín ọ̀sẹ̀.
Báwo lẹ ṣe ń kọ́ wọn? Ṣé lórí fídíò ni àbí WhatsApp?
Fídíò ni, lórí Zoom.
Àbí Zoom ni.
Bẹ́ẹ̀ ni. Tí n bá ti send invitation tún, ó bá ti accept ẹ̀, a bẹ̀rẹ̀ sí máa kọ́ ara wa. Ọmọ yẹn náà máa kọ́ ṣeré, ṣàwàdà.
Bẹ̀rẹ̀ iṣẹ́.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Láàárín bí oṣù 2 or bí oṣù 3, ọmọ tí ò lè dá nǹkan pè, ó bẹ̀rẹ̀ sí ní kàwé. Inú ẹ̀ dùn wípé, "I want to see Mr. Lanre, I want to talk to Mr. Lanre." A tún máa ṣe fídíò, a tún máa kọ́ra wa. Àtàwọn míì tí mo tún kọ́ náà bẹ́ẹ̀ yàtọ̀ sí Canada. Ok, mo ní kan Canada, nǹkan ní US, nǹkan ní UK.
Ah ah. Ọ̀nà tí ẹ ti wá pọ̀.
Lọ bẹ́ẹ̀.
Ṣé lórí YouTube yẹn náà ni gbogbo wọn dẹ̀ ti ṣàwárí yín?
Bẹ́ẹ̀ ni. Àwọn míì lórí Facebook, wọ́n máa ti rí fídíò mi. "Ah, Lanre, mo rí fídíò ẹ̀ nǹkan kan báyìí." No problem.
Ọlọ́run á máa túbọ̀ sọ agbára yín dọ̀tun.
Àmín.
Lágbára Ọlọ́run. Ẹ jẹ́ àṣẹ báyìí, ọ̀rọ̀ sì pọ̀ tá a ṣe máa jọ sọ. Ṣùgbọ́n a fẹ́ dé òkè lọ́hùn. Orin wo lẹ fẹ́ ká lọ wò ná? Ká tiẹ̀ fi fẹsẹ̀ rajó.
Ah, orin Beautiful Nubia ni mo fẹ́ràn jù.
Èwo nínú àwọn Beautiful Nubia?
Èyí tó kọ́kọ́ ṣe gbàrà. Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wá ṣe bá òwúrọ̀ o. Òwúrọ̀ lọ́jọ́ ẹni máa ríre o, ẹni máa ríre o, wá ṣe bá
òwúrọ̀.
Ó wá ní, "Good morning, I greet you.
Ó dá,
How do you do? Good morning, I greet you."
It's a beautiful day.
Àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.
Ó dá, àlejò mi ní ká lọ wo Beautiful Nubia, òwúrọ̀ lọ́jọ́, ká fi fi ẹsẹ̀ rajó. Tá a bá padà dé, ká wá tẹ̀síwájú nínú ọ̀rọ̀ tá a sọ. Ẹ kú kalẹ̀ lọ́dẹ̀, a padà bọ̀. Ẹ káàbọ̀ padà sórí ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tìyín. Èmi àti àlejò mi, Ọ̀gbẹ́ni Ọlánrewájú, olùkọ́. Ó yẹ kẹ́ fi olùkọ́ sí, kẹ́ fi olùkọ́ sí ẹ̀yìn ẹ̀ pé Olùkọ́, bóyá kí n tún fi àgbà sí i. Náà la jọ wà lórí ètò lóore ní àlejò mi, ẹ kú kalẹ̀.
Ọlọ́run làgbà gbogbo wa. Yes, ma.
Ẹ ǹlẹ́.
Ẹ rọ ma.
À ń sọ̀rọ̀ bí iṣẹ́ olùkọ́ ní bó ṣe bẹ̀rẹ̀ lọ́dọ̀ yín, tẹ̀ ṣe tí wá di. Torí ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló jẹ́ pé tí Ọlọ́run bá dá iṣẹ́ kan mọ́, ó ti nílò káwọn kan gbé ìgbésẹ̀ kan tàbí méjì. Ọ̀pọ̀lọpọ̀ ló ní ẹ̀bùn bíi tí wọ́n dẹ̀ mọ bí wọ́n ṣe lò ó. Tó di pé ẹ̀yin tó ti di international, ẹ̀ ń kọ́ àwọn èèyàn nílùú òyìnbó, ẹ̀ ń kọ́ wọn ní káàkiri káàkiri àgbáláyé. Ẹ sì tún ń kọ́ wọn ní four corners of the classroom.
Bẹ́ẹ̀ni.
Pàápàá ní ibi tí ẹ wà gangan. Nǹkan tó jẹ́ pé nǹkan ìwúrí ni. Ó sì dá mi lójú pé ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó ń wò yín náà sìn, àwọn náà ń kọ́ ẹ̀kọ́ kan tàbí méjì nípa iṣẹ́ tí wọ́n ń ṣe láti lè tún sún mọ́ iwájú díẹ̀ sí i. Ẹ ní ẹ fẹ́ràn láti máa ya nǹkan. Kí lẹ ṣe bára yín nídìí àtún ya nǹkan?
Ah, nígbà tí mo wà ní bí ọmọ ọdún bí 6 sí 7, gbogbo ara ògiri mo lè fẹ́ fi yàwòrán tán nílé wa lọ́hùn ní Òṣòdì. Bí mummy mi ṣe wò pé Lanre, Lanre, gbogbo wọn ló ti fi ya nǹkan tán, nǹkan kan. Ká má fọ̀rọ̀ gùn.
Ó ti fi gbogbo ilé yàwòrán.
Bí wọ́n ṣe jù mí sẹ́nu ìkọ́ṣẹ́ nìyẹn o.
Pé ibi tán ti ń ya àwòrán.
Tán ti ń yàwòrán. Mo wà ní bí ọmọ ọdún bí 8 sí 7 nígbà yẹn. Láti ibẹ̀ lọ mo bẹ̀rẹ̀ sí ní kọ́ bí wọ́n ṣe ń yàwòrán títí, títí, títí tí mo fi wọ secondary school, tí mo fi jáde, mi ò kúrò níbẹ̀.
Ẹ ní sùúrù. Irú àwòrán wo lẹ máa ń yà?
Àwòrán èèyàn náà ni, artist.
Èèyàn, artist.
Bẹ́ẹ̀ ni.
Bí a kàn ṣe pẹ̀lú pencil àbí pẹ̀lú ọ̀dà?
Bẹ́ẹ̀, gbogbo ẹ̀ náà ni. Sign writing, banner, gbogbo ẹ̀ là ń ṣe. Kó tó di pé kọ̀m̀pútà dé nísìnyí, wọ́n bẹ̀rẹ̀ sí ní fi kọ̀m̀pútà ṣe flex jáde. Stencil làwa máa ń gé, àwa máa dáàbò ẹ̀ sára aṣọ ni. Nígbà yẹn lọ́hùn.
Òun la fi máa ń ṣe àwọn stickers.
Exactly.
Bóyá wọ́n fẹ́ ṣe ìnáwó.
Sticker, screen printing la máa ń ṣe yẹn.
Screen printing.
Bẹ́ẹ̀ ni, a máa ṣe lórí mesh, a máa print ẹ̀ jáde.
Ní àtìgbà yìí, mummy yín wá kúkú bí ọmọ ọdún 8 náà ti ní kí ẹ lọ máa kọ́ iṣẹ́ printing àti artist àti gbogbo ẹ̀.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Abiyamọ ni. Èmi máa ń ṣe atótónu fún gbogbo àwọn abiyamọ wípé tó bá ti fojú sọ nǹkan kékeré kan nínú ọmọ ẹ pé ọmọ mi ó like kíní, ọmọ mi ó like kíní, kí ló dé tó kúkú ran ọmọ yẹn lọ́wọ́ láti gbèrú sí nídìí nǹkan yẹn, irú bóyá ọmọ tó fẹ́ràn láti máa yàwòrán bíi tiyín, kí èèyàn tètè mú lọ síbi tá ti kọ́, tá ti ní mọ̀ sí nípa kíní yẹn.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni.
Iṣẹ́ àtúnpò ọ̀dà papọ̀ ńkọ́, báwo ni ìyẹn ṣe tún dé?
Gẹ́gẹ́ bí mo ṣe jẹ́ artist, kò sí bí èèyàn ṣe máa jẹ́ iṣẹ́ artist tí ò ní kun ibi tó fẹ́ ya nǹkan sí. Aha. So nípa ìgbà tí mo ti bẹ̀rẹ̀ sí ní kọ́ṣẹ́ yẹn, mo ti mọ bó ṣe ń kun surface ara ògiri. But nígbà kan wá yá tán wá ṣe empowerment program kan ní church mi tí mo wà. Tán wá kọ́ wọn bó ṣe ń po ọ̀dà pọ̀, bó ṣe ń ṣe everything. Èmi dẹ̀ máa lọ ra ọ̀dà níta tẹ́lẹ̀tẹ́lẹ̀. Mo rò pé, ah, so ọ̀dà ṣe ṣíṣe yìí àṣé kò tiẹ̀ ń ṣe ohun tó le náà. Mo ṣe gba ibi tí wọ́n ti ń ra àwọn material yẹn lọ nìyẹn. Ẹ bá mi lé, ẹ bá mú tọ̀hún, ẹ bá mú ti bí. Ṣá bẹ̀rẹ̀ sí ní pòpọ̀, pòpọ̀, pòpọ̀.
Ṣá ń pò pọ̀.
Ló bá dé dòun. Ah, ọ̀dà rè.
Ọ̀dà ti dòun.
Mo kọ́kọ́ lò fún ara mi ná, tí mo rí pé kì í ṣe ohun tó ń yíyàn lọ́wọ́ tàbí tí òun fẹ̀yìntì tó ń yíyàn láṣọ. Okay. Ah. Láti ìgbà yẹn mo fi bẹ̀rẹ̀ sí ní lò fún customer. Kò dẹ̀ sẹ́ni tó dẹ̀ pè mí lẹ́yìn pé iṣẹ́ burúkú tó ṣe fún mi o.
Iṣẹ́ tó ṣe àbí ọ̀dà ẹ tó ń ṣì yìí o.
Tó ń ṣì yìí o.
Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn gan-an gbàgbọ́ nínú kí èèyàn po ọ̀dà pọ̀ pé bó tẹ́ wọn lọ́rùn ju pé ká lọ ra ọ̀dà tí ó ti jẹ́ ready made.
Tí wọ́n máa fẹ́ colour gangan tí wọ́n fẹ́ gangan ní pàtó.
Tí wọ́n bá dẹ̀ dà pọ̀, àyè tí èèyàn fẹ́ á lè yọ.
Bẹ́ẹ̀.
Bóyá èèyàn fẹ́ peach ńsìn.
Bẹ́ẹ̀.
Èèyàn lè má rí peach tó máa
Tó jẹ́ èyí tó wúyàn gangan gangan gangan.
Ẹ̀hẹn, tó máa wùyàn gangan. Ẹ jẹ́ ń ṣe báyìí, ẹ jẹ́ ń padà sídi iṣẹ́ olùkọ́. Kí lẹ̀yin rò pé àwọn, bóyá kí n sọ pé àwọn olùkọ́ lè ṣe nípa bullying àti gbogbo ẹ̀ pẹ̀lú àwọn ọmọléèwé?
Pẹ̀lú gbogbo atótónu àti rògbòdìyàn tó ń lọ káàkiri, dúnkokò mọ́ ọmọ nílé ìwé, kí ni wọ́n ṣe lè ṣe láti lè dẹ́kun ẹ̀?
Mo fẹ́ kí ẹ mọ̀ pé bullying tá à ń sọ̀rọ̀ yìí kì í ṣe ilé ìwé gan ló ti ń bẹ̀rẹ̀. Láti ilé ló ti ń bẹ̀rẹ̀. Tó bá ti di pé ẹ̀gbọ́n àtàbúrò wọ́n bẹ̀rẹ̀ sí ní tira wọn, wọ́n ń bára wọn jà, ó ń bu, á fẹ́ dán nǹkan tó ń ṣe yẹn, á fẹ́ dán wò ní ilé ìwé bẹ́ẹ̀ náà.
Níta. Lóòótọ́ ni.
Nípa bẹ́ẹ̀, á bẹ̀rẹ̀ sí ní máa na àwọn ẹgbẹ́ ẹ̀, á bẹ̀rẹ̀ sí ní máa fà wọ́n láṣọ ya. Kí òbí kọ̀ọ̀kan kí ó mójútó ọmọ ẹ̀, nǹkan tí wọ́n ń ṣe, ọ̀rọ̀ tí wọ́n ń sọ, ibi tí wọ́n, ibi eré, irú eré tó ń ṣe, àwọn tí wọ́n ń bá ṣe eré, kóbí kọ̀ọ̀kan kó mójútó irú nǹkan bẹ́ẹ̀. Gẹ́gẹ́ bí èmi, ọ̀rẹ́ àwọn ọmọ mi ni mí. Bí tí n bá jọ ń lọ, a jọ ń lọ ni. So eré tí wọ́n ń ṣe, ọ̀rọ̀ tí wọ́n lé, mo ti ṣe timetable fún wọn lẹ́yìn ilẹ̀kùn. Àsìkò àti bọ́ta, àsìkò àti wà nínú ilé, àsìkò àti wà nínú kitchen pẹ̀lú mummy láti dáná, àsìkò àti show working, gbogbo ẹ̀ mo ti kọ́.
Pẹ̀lú mummy wọn.
Wọ́n á tẹ̀lé wo timetable fún ara wọn ni. "Daddy, is it time to play? Go and check the timetable." Tó bá ti rí bẹ́ẹ̀, "Ah, no, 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 it's time to stay in the house." Ìjọba nínú ilé bẹ́ẹ̀ náà, àdéjọ máa ṣeré páàkiri nínú ilé.
See time to eat.
Bẹ́ẹ̀ ni. If you want to ask any question, ask me the question, I'm here to answer you.
Ènìyàn náà tún ní àsìkò. Time to ask question.
No, wọ́n lè béèrè question láti wọ́n lè béèrè question ní
Mo fẹ́ ní inú ilé tí
wọ́n lè béèrè question ní àsìkò tó bá wù wọ́n. So mo kàn yẹ pé bí mo ṣe free mọ́ wọn, bí mo ṣe súnmọ́ wọn sí.
Bẹ́ẹ̀ ṣe súnmọ́ wọn tó.
Torí ọ̀rẹ́ àwọn ọmọ mi ni mo jẹ́.
Ọ̀rọ̀ rèé, jẹ́ mọ ẹyọ kan nínú ọ̀rọ̀ tẹ́ sọ yìí wípé ilé ni gbogbo kìíní yìí ti ń bẹ̀rẹ̀.
Ti ń bẹ̀rẹ̀.
Bẹ́ẹ̀ dẹ̀ rèé, ọ̀pọ̀lọpọ̀ àwọn òbí ni wọ́n gbàgbọ́ pé ilé ló ti ń bẹ̀rẹ̀. Àwọn gbàgbọ́ pé táwọn bá ti fọmọ sílé ìwé, kẹ́yìn olùkọ́ kẹ́ bá wọn tọ́jú wọn, kẹ́ bá wọn kọ́ wọn ní gbogbo ìwà tí wọ́n máa wù.
Ó ju bẹ́ẹ̀ lọ o. Olùkọ́ lè dáṣe gbogbo ẹ̀ tán. How many hours ni ọmọ ń lò nínú class, ló lò ní school? Ọmọ á dé ní 7:30, á kúrò ní school ní 2 o'clock.
Láàárọ̀.
Kọ́mọ tó dé school yẹn, ṣèbá ọ̀dọ̀ òbí ló wà.
Bẹ́ẹ̀ni.
Gbà tó bá délé tán, ṣèbá ọ̀dọ̀ àwọn òbí ló wà.
Ló tún wà.
So lóòótọ́, teacher náà ní iṣẹ́ láti ṣe nínú modeling of their behavioural attitude. Ṣùgbọ́n òbí ó ní ipa tó pọ̀ jù lọ láti kó nínú ayé ọmọ.
Ní ipa tó pọ̀ láti kó. Ṣùgbọ́n lóòótọ́ náà, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe sọ, bóyá ó fì sọ́dọ̀ òbí, àwa lè mójú kúrò náà ní ti olùkọ́. Àwọn olùkọ́ náà ní ipa náà láti kó nínú ayé ọmọ.
Ah, kò ṣe mójú kúrò. Mo gbà.
Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ ọmọ mi gan, ó gbọ́ràn lẹ́nu, ó gbọ́ràn sí ẹnu olùkọ́ ẹ̀ Ju ìyá ẹ̀ lọ.
Olùkọ́ ju ìyá ẹ̀ lọ.
Ó ti rí ìyá ẹ̀ fín lé. Ẹ máa rọ́ ọmọ mi, ẹ máa gbọ́, "My auntie said that, my auntie said that, My uncle said this, my uncle said this."
My uncle said that.
Irú ọmọ bẹ́ẹ̀ tí uncle ẹ̀ àbí auntie ẹ̀ tó bá sọ̀rọ̀, wọ́n máa gbàgbọ́. Ó tẹ́ wọn lọ́rùn ju èyí tí wọ́n bá sọ fún wọn lé lọ. Ó túmọ̀ sí pé gbogbo àtolùkọ́ o, àtòbí, gbogbo yín náà lẹ jọ níṣẹ́ tó pọ̀ láti ṣe.
A níṣẹ́ láti ṣe.
Ẹ̀yin gẹ́gẹ́ bí olùkọ́, irú ọ̀rọ̀ tó ń jà rànyìn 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 kiri nílẹ̀ wọ́n ní àwọn ọmọ kéékèèké kan lẹ́nu ọjọ́ mẹ́ta yìí, wọ́n lọ pa, wọ́n pa odidi ọmọ, wọ́n fẹ́ fi ṣògùn owó. Kí ni, níbo lẹ̀yin rí tí irú nǹkan yẹn ti wọ́ wá?
Kàyéfì gbà ní ọ̀rọ̀ yìí, mo sì bá àwọn tí ó ṣẹlẹ̀ sí, mo bá wọn kẹ́dùn. Ṣe rí, ọ̀rọ̀ yẹn ti wọ́ wá tipẹ́tipẹ́, àwa la ò fura. Nígbà táwa bẹ̀rẹ̀ sí ní máa wo orin tani tí wọ́n ń spray owó yàfùn yàfùn báyìí, yàfùn yàfùn báyìí, yàfùn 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 báyìí.
Lórí rọ́ọ̀ṣì ni.
Ó máa wò pé, ah, owó náà ná báyìí.
Ebi òsì ló ń pa àwọn yìí.
Nígbà tá a bá rí ọmọ míì tó bẹ̀rẹ̀ sí ní gun mọ́tò tí bàbá ẹ̀ ò lè rà, tí bàbá ẹ̀ ò lówó lọ́wọ́ lọ, táwọn òbí ò dẹ̀ béèrè pé ibo ló ti rówó, iṣẹ́ wo ló ń ṣe.
Rówó.
Kí n tó dẹni tó ń gun mọ́tò, ọ̀kadà ni mò ń gùn. Mo kun ọ̀kadà fún 12 years.
Kábíyèsí Ọlọ́run.
Mo bá ti ọ̀kadà mi wọnú ilé epo ńjọ́ kan, mo rí ọmọ tó jẹ́ bí àbúrò sí mi náà ládùúgbò ló ti Benz wọlé. Ó ń ra epo bí epo 5,000 sí mọ́tò mi, ń ra bí epo 200 sí machine mi.
Ọ̀kadà 200 yẹn, epo 200 sọ́kadà.
Ẹ̀hẹ́n. Mo wá wò pé iṣẹ́ wo ni ọmọkùnrin yìí ń ṣe? Ṣùgbọ́n ní àwùjọ tá a wà báyìí nísìnyí, ẹni bá lówó lọ́wọ́ báyìí, òun lẹ́nu ẹ̀ tọ́rọ̀, òun ni wọ́n ń kan sára sí.
Bẹ́ẹ̀ ni o.
Àwọn òbí ò béèrè pé ibo làwọn ọmọ yìí ti ń rí owó.
Ẹni bá mọ, ẹni kòkó ẹ̀ bá yè.
Òun ló mọ̀ ọ́ lọ.
Ìyá sọ pé òun ló mọ̀ ọ́ lọ.
Wọn ò béèrè pé ibo làwọn ọmọ yìí ti ń rí owó, iṣẹ́ wo ni wọ́n ń ṣe.
Ni wọ́n ń ṣe.
Àwọn ọmọ ń jáde báyìí gbàrà báyìí, iṣẹ́ yahoo ni wọ́n ń kọ́. Ní ìgbà kan, private schools báyìí, táwọn bá ti ń jáde secondary school báyìí, àwọn ọmọ secondary school la máa ń rí inú school, wọ́n máa ń kọ application wọn àwọn fẹ́ ṣe teacher. Ṣùgbọ́n nísìnyí gan, àwọn private teacher, àwọn private school gan ò ní teacher mọ́ báyìí. Torí àwọn ọmọ tó máa ń jáde secondary school tó máa ń kọ́kọ́ fi sínú class yẹn, sí nursery yẹn, wọn ò rí wọn mọ́.
Yahoo ò jẹ́.
Wọ́n ti ṣe yahoo, yahoo ò jẹ́. So à ń wo orin, mo kàn fẹ́ máa kọ àwọn orin kan lórí afẹ́fẹ́ ni. Débi pé ọ̀rọ̀ kì í ṣáà ti lówó, mi ò fẹ́ ṣiṣẹ́ nǹkan àtàwọn orin bẹ́ẹ̀ bẹ́ẹ̀.
Tí ò dáa.
Irú àwọn orin báyìí ó ń sink sínú ọpọlọ wọn.
Ní ọpọlọ àwọn ọmọ.
Ní ọpọlọ àwọn ọmọ. Kò sẹ́ni fẹ́ ṣiṣẹ́ mọ́nà àwọn ọmọ yìí. Wọ́n ṣàfẹ́ lówó ni. Ìmí tó bá ní pé òun kọ́ṣẹ́ báyìí láàárín bá bíi ijọ́ mélòó kan ti sá kúrò ńbẹ̀, ó ti lọ ń kọ́ṣẹ́ yahoo.
Ló ń kọ́ṣẹ́ yahoo tó dáa.
Wọ́n ti yahoo rẹ̀ àtàmọ́ báyìí nísìnyí, wọ́n ti ń fi ògùn owó, wọ́n ti fi ń kin lẹ́yìn. Torí òyìnbó náà ti ń gbọ́n, wọ́n ti gbọ́n. Bàtàn bá rí òyìnbó gbámọ́ tán rí ẹnìkan tán ní tí awareness ti pọ̀ pé tó bá ti rí, Wọ́n máa fàfọ̀ṣẹ́ sí.
Wọ́n á máa fàfọ̀ṣẹ́ sí.
Ìmí àtẹ̀sán dání pé pay 20,000, collect ₦40,000 láàárín one hour.
Ìyẹn ti ẹ̀kún gbòòrò.
Ó kún gbòòrò.
Ìyẹn kún gbòòrò. Mo ṣí ẹ̀rọ ayélujára kan lẹ́nu ọjọ́ mẹ́ta. Gbogbo àwọn tí wọ́n sì wà ń bẹ̀ pé kinní kan, you will get kinní kan.
Wọ́n á tún snap picture owó tán gbà, wọ́n á tún snap, wọ́n á tún fi send.
Ah, Ọlọ́run dákun, Ọlọ́run àkókò máa yọ wá.
Irọ́ náà ni gbogbo ẹ̀. Àmín.
Ẹ jẹ́ ń bèrè léyìí bọ́dà mi torí àsìkò wa ti ń sáré. Àwọn ọ̀nà wo lẹ́yìn tó wá wò wípé bóyá àti ìjọba o àti ẹ̀yin olùkọ́ o tẹ́ lè gbà láti máa tún jẹ́ kí ètò bóyá teaching process nínú ilé ìwé láti jẹ́ kó tètè máa fi rọrùn fún àwọn ọmọ láti kọ́ ẹ̀kọ́?
Wá, ẹ jẹ́ kí ilé ìwé kọ̀ọ̀kan, ìbájẹ́ ní aládàáni tàbí ti oníjọba dé, kí a yẹ̀bá díẹ̀ sí technological aspect nípa bí a ṣe ń kọ́ ọmọ. Ẹ jẹ́ kí TV big screen kó wà ní class kọ̀ọ̀kan. Bóyá ẹ fẹ́ kọ́ ọmọ nípa kọ̀ǹpútà ni, ẹ jẹ́ kí kọ̀ǹpútà wọn wà níbẹ̀, ká fi hàn pé kọ̀ǹpútà lélẹ̀, keyboard lélẹ̀, screen lélẹ̀.
Kọ̀ǹpútà rèé o.
A fẹ́ kọ́ ọmọ nípa weather, nípa everything, ẹ jẹ́ kí wọ́n rí lórí big screen, ká fi hàn wọ́n. Kì í ṣe nípa kíkọ nóòtì lọ gbọ́nrán gidi nìkan ni o. Tẹ́ bá wọnú class àwọn òyìnbó yẹn nígbà mìíràn, ẹ rí class wọn bóyá tóbi tó, wọ́n ti ní projector tó ti tàn sára ògiri pé ẹ máa rí everything lára board. Ẹ jẹ́ kí àwọn ìjọba yẹ kí wọ́n náwó sí àwọn iléèwé kọ̀ọ̀kan láti lè ràn wọ́n.
Kán náwó.
Wọ́n ní pé show me, I will never forget. Ohun tí wọ́n bá rí, wọn ò ní bá gbàgbé láéláé.
Bẹ́ẹ̀ni. Ó túmọ̀ sí pé gbogbo àmọ̀ràn tẹ̀yin ní láti gba àwọn ìjọba àti àwọn olùdálé ẹ̀kọ́ lẹ̀ àti àwọn olùkọ́ bíi tiyín, òun náà ni pé kí àwọn nǹkan tí a fi ń kọ́ ẹ̀kọ́ kó máa wà ńlẹ̀, kí àwọn ọmọ kan máa rí physically. Tẹ́ bá fẹ́ kọ́ wọn nípa ètò ìmọ̀ ẹ̀rọ kọ̀ǹpútà, ẹ kó kọ̀ǹpútà kalẹ̀.
Ẹ jẹ́ a rí.
Tẹ́ bá fẹ́ kọ́ wọn ní gbogbo nǹkan tó ní ṣe pẹ̀lú gbogbo nǹkan pátápátá, ẹ gbé nǹkan yẹn sílẹ̀. Tẹ́ bá fẹ́ sọ̀rọ̀ nípa rédíò, ẹ gbé lẹ̀.
Ẹ gbé lẹ̀ kárí.
Ẹ bá fẹ́ sọ̀rọ̀ nípa tẹlifíṣàn, ẹ gbé lẹ̀. Ẹ fi mú tẹ́lì hàn wọ́n, ẹ fi eyín tẹ́lì hàn wọ́n. Tó tẹ̀ jẹ́ ọ̀rọ̀ ìbánisọ̀rọ̀ yìí lásán gan lẹ fẹ́ fi kọ́ wọn ṣẹ́, ẹ gbé lẹ̀, ẹ jẹ́ kí wọ́n rí, ẹ tàn fún wọn, ẹ sọ bó ṣe ń ṣiṣẹ́. Eléyìí á lè jẹ́ kí ètò láti kọ́ ẹ̀kọ́ kó rọrùn. Ẹ bá mi ṣe lé nítorí àsìkò wa ó sáré, àwa náà à ń sáré tẹ̀lé. Ẹ bá mi gba àwọn olùkọ́ bíi tiyín báyìí ní àmọ̀ràn kékeré kan, bóyá bẹ́ẹ̀ ṣe fẹ́ kí wọ́n máa ṣiṣẹ́ olùkọ́ yẹn àbí nǹkan kan.
Wá, ọ̀rọ̀ rèé sí ẹ̀yin olùkọ́ ẹgbẹ́ mi. Ọmọ tí ẹ bá ń kọ́, ẹ fi ṣírò pé ọmọ yín lẹ̀ ń kọ́. Ohun tí ọmọ ò bá gbà nínú máàkì ẹ̀, ẹ má torí pé ẹ fẹ́ rí ojú rere òbí ẹ̀ kí ẹ fi kún máàkì ẹ̀. Tọ́mọ bá gba 15, ẹ jẹ́ kó mọ̀ pé 15 ni ó gbà.
Tí lòún gbà.
Ẹ má kọ 25 sun nítorí pé òbí ẹ̀ ń fún yín lówó, àbí nítorí pé kí sùn má bàa sọ̀rọ̀ pé ọmọ yẹn ò mọ̀wé ní kíláàsì ẹ̀. Tó dá bá ń fọwọ́ ra wọn lórí lọ láti ìsìn lọ, páńpẹ́ ni o, time bomb ni o, tó máa padà wá blow lọ́jọ́ iwájú.
Time bomb.
Ráńpẹ́ ni, time bomb ni, ó sì máa padà wá, ó máa bú àdó olóró ni, ó máa dún gbàmù.
Ó máa padà wá bú gbàmù.
Wọ́n ní ká fi òótọ́ ọ̀nù ká fi ṣe iṣẹ́ olùkọ́ ní gbogbo ibi tí àwa olùkọ́ tá a bá ti darapọ̀ mọ́ mi tàbí darapọ̀ mọ́ wa lóòrè ní. Àlejò mi, ẹ ṣé gan nítorí pé mo fìwé pè yín, ẹ dẹ̀ jẹ́ mi.
Ẹ ṣeun atọ́kùn.
Ọlọ́run á túbọ̀ máa gbé yín lọ́wọ́ sókè síwájú síwájú sí i.
Àmín.
Ah, àsìkò mi ti sáré. Mo fẹ́ béèrè pé ṣó ní nǹkan tẹ́ ẹ̀ ń ṣiṣẹ́ lé lórí lọ́wọ́ báyìí?
Orí YouTube náà ni mo sì ń ṣiṣẹ́ lé lórí, torí mo tó fẹ́ kó àwọn videos míì jí sí lóríṣiríṣi ju àwọn tó wà mẹ́ta tẹ́lẹ̀ lọ, torí àwọn èèyàn tó ń béèrè pé àwọn tí rí fídíò lẹ́nu jẹ́ mẹ́ta yìí.
Sí lóríṣiríṣi.
So àwọn èèyàn mo ṣiṣẹ́ lé lórí.
Ọlọ́run á ṣe. Ẹ bá ń sọ gbogbo ibi táwọn alẹ́ àti bá yín pàdé lórí ẹ̀rọ ayélujára fún.
Lórí Facebook, Adéròjú Ọlárẹ̀wájú Michael ni mò ń jẹ́.
Adéròjú Ọlárẹ̀wájú Michael.
Lórí YouTube, Brainland Communication Channel.
Brainland
Bẹ́ẹ̀ni.
Communication Channel.
Bẹ́ẹ̀ni.
Lórí YouTube. Lórí Instagram ńkọ́?
Ah, Adéròjú Ọlárẹ̀wájú Michael náà ni.
Adéròjú Ọlárẹ̀wájú Michael.
Bẹ́ẹ̀ni.
Gbogbo ibi tí ẹ máa ti bá àlejò mi pàdé, gbogbo ẹ̀ náà ni wọ́n ti ṣàlàyé fún wa léni. Oníyànṣe ọlọ́kà ṣe gbogbo yín tájọ ṣètò tèmi, gbogbo yín ni mò ń kí pé ẹ ṣeun gan ni. Ẹ kú àìbínú, ẹ sì kú ìfọmọnìyàn ṣe. Bẹ́ẹ̀ dẹ̀rẹ́, mo mọ̀ pé ẹ ti rí ẹ̀kọ́ kan tàbí méjì kọ́ lórí ètò yìí lénìí. Ẹ jẹ́ ká mójútó àwọn ọmọ wa dáadáa gẹ́gẹ́ bí àlejò mi bí wọ́n ti sọ. Orúkọ tèmi ò tí ì yí padà, Ọlá Ọ̀nàbàjọ ni mò ń jẹ́. Àyàlúwa ṣeun ńlá fún mi. Tí ẹ bá fẹ́ tẹ̀lé mi, ẹ tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi gbogbo social media handles mi pátápátá @Ọ̀nàbàjọ Ọláwálé. Tó bá jẹ́ orí Kaftan Television Yorùbá lẹ ti fẹ́ bá wa sọ̀rọ̀, @KaftanTV Yorùbá. Ẹ tẹ gbogbo èròǹgbà yín ṣọwọ́, gbogbo ẹ̀ pátápátá la máa rí, tó sì máa fi èsì tó dára sí. Tẹ́yin bá dàbí àlejò tèmi lórí ètò léni, ẹ̀yin ṣáà ti tẹ àtẹ̀jíṣẹ́ ṣọwọ́ sí mi. Máa rí, màá sì fún yín lésì tó dára. Àlejò mi, la ṣe wá sọ pé ire àtayọ̀ náà la fi pàdé láàárọ̀ ọ̀la, bóyá kẹ́ àjọ máa jọwọ́ sáwọn ará ilé pé ó dàbọ̀, ó dìgbà kan náà.
Ó dàbọ̀ o.
Bye bye.
Bye bye.
Ètò ìjíròrò òwúrọ̀ ló tún gbòde.
Ètò yìí ló
Ẹ jẹ́ máa fi eléyìí kí yín káàbọ̀, kí n sì tún máa fi kí yín pé ẹ kú àmójúbà.
Ètò tó kọ́ni lọ́gbọ́n, tó fúnni lóye, ó gbàṣà lárugẹ. Ètò ìjíròrò òwúrọ̀.
Ètò yìí ló ní ládùn ṣẹ́ gbọ́.
Kaftan Television ni ẹ máa wò.
Gbogbo ìkan pàtàkì láwùjọ lẹ máa bá níbẹ̀. Gbogbo ohun tẹ́ fẹ́ mọ̀ nípa wọn ni wọ́n máa sọ.
Most of àwọn ọmọ tó wà talented tó ní a lot láti offer society.
Ẹ máa wo ìjíròrò òwúrọ̀.
Pẹ̀lú Ọlá Ọ̀nàbàjọ lórí Kaftan Television Yorùbá, níbi tá a ti ń ṣàfojúsùn ayé tó rẹwà.
Àkọ́tún ètò ìjíròrò òwúrọ̀ lórí Kaftan Television Yorùbá tiyín.
Ẹ má yí kúrò ńbẹ̀ o.
Ẹ máa wo Kaftan.